Infected person. Lassa fever is not caused by witchcraft. It's a viral disease and it's treatable when diagnosed early. The symptoms are fever, weakness of the body, sore throat, chest pain, or even hearing loss. In severe cases, it can lead to organ failure and bleeding. Now, the good news is a new clinical study known as Integrate Clinical Study is here to find new and better treatments for Lassa fever, and you can be part of the long-term life-saving solution for Lassa fever cure. What is the Integrate Clinical Study? It's a medical research program designed to compare the effectiveness of new treatment with the old treatment. In this study, some participants will receive a new Lassa fever treatment drug while others will get the old Lassa fever treatment drug. Both drugs are harmless and are carefully monitored and approved as safe by NAFDAC. Your participation is completely voluntary. Your health and safety is our top priority. You will be closely monitored by experienced healthcare professionals. These clinical studies follow strict ethical guidelines. For more information, kindly visit the Lassa Fever Treatment Center at the Federal Medical Center, Owo, or contact your local health center today. Join the Integrate Clinical Study and be a part of the long-term solution for Lassa fever cure. Together, we can beat Lassa fever and protect our communities. The Integrate Clinical Study is supported by the Ministry of Health in collaboration with Alliance for International Medical Action, ALIMA, and the Federal Medical Center, Owo.
Ǹjẹ́ ẹ ti gbọ́ nípa àìsàn kan tó máa ń wọ́pọ̀ lásìkò ọ̀gbẹlẹ̀ lọ́dọọdún tó sì máa ń ṣèjàmbá fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn? Ṣé ẹ ti gbọ́ nípa ibà ọ̀rẹ̀rẹ̀, Lassa fever? Ibà ọ̀rẹ̀rẹ̀, Lassa fever, jẹ́ àìsàn tí ẹ̀yà eku kan tó lọ́mú púpọ̀ máa ń tàn kálẹ̀ nípasẹ̀ ìtọ̀ àti ìgbọ̀nsẹ̀ wọn. Àwọn ènìyàn sì tún lè kó àìsàn yìí nípa fífara kan ohun bí omi tó bá ń jáde lára ẹni tó ti mú. Kì í ṣe oṣó tàbí àjẹ́ ní fi ibà ọ̀rẹ̀rẹ̀, Lassa fever, kan ni o. Àìsàn tó ṣe é wò ni tí ènìyàn bá ṣe àyẹ̀wò àti ìtọ́jú tó péye fún lásìkò. Tá a bá ṣe àkíyèsí àwọn àmì bíi ibà tó rẹni látinú, egbò ọ̀nà fún, àyà ríro, tàbí kí ènìyàn máa gbọ́rọ̀ tafetàfe, tó bá dojú ẹ̀ tán, ẹ̀jẹ̀ á máa jáde níbi ihò ara. Ní báyìí, ìròyìn ayọ̀ wá ni wípé ìwádìí ìmọ̀ ọ̀tun Integrate ti wà láti ṣe ìtọ́jú tó péye sí àìsàn ibà ọ̀rẹ̀rẹ̀, Lassa fever. Ìwọ náà lè darapọ̀ mọ́ ìdánilẹ́kọ̀ọ́ wíwá ojútùú sí ìwòsàn ibà ọ̀rẹ̀rẹ̀. Ìwádìí ìmọ̀ Integrate jẹ́ ètò ìlera láti ṣe àgbéyẹ̀wò bí ìlànà ìtọ́jú tuntun àti tàtijọ́ ṣe ń ṣiṣẹ́ sí. Nínú àgbéyẹ̀wò ìdánilẹ́kọ̀ọ́ yìí, àwọn akópa máa jàǹfààní gbígba oògùn ìtọ́jú àìsàn ibà ọ̀rẹ̀rẹ̀ ọ̀tun lọ́fẹ̀ẹ́, nígbà tí àwọn tó kù máa gba oògùn ìtọ́jú àìsàn ibà ọ̀rẹ̀rẹ̀ àtijọ́ náà. Kò sí èyí tó lè ṣe ìjàmbá fúnni nínú rẹ̀ o. Àjọ NAFDAC ti fòǹtẹ̀lú. Ààbò rẹ àti ìlera rẹ ló jẹ wá lógún. Akọ́ṣẹ́mọṣẹ́ òṣìṣẹ́ elétò ìlera ló máa ṣe àbójútó rẹ dáradára. Ìlànà tó tọ́ ni wọ́n fi máa ṣe. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ yọjú sí ẹ̀ka tí wọ́n ti ń ṣe ìtọ́jú ibà ọ̀rẹ̀rẹ̀ ní Federal Medical Center Ọ̀wọ̀ tàbí lóríkò ilé ìwòsàn ìlera alábọ́dé ní ìjọba ìbílẹ̀ rẹ̀. Darapọ̀ mọ́ ìlera ọ̀tun láti wá ojútùú sí ìtọ́jú ibà ọ̀rẹ̀rẹ̀, Lassa fever. Ìdánilẹ́kọ̀ọ́ Integrate ló ní àtìlẹ́yìn iléeṣẹ́ tó ń bójútó ìlera nípínlẹ̀ Ondo pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Alliance for International Medical Action, ALIMA, àti Federal Medical Center Ọ̀wọ̀.
Yeah, it is a beautiful afternoon to you, our esteemed listeners, and welcome to another episode of Lassa Fever Half Hour. Lassa Fever Half Hour is your most listened to radio on your radio frequency, Hyper 102.7 FM, transmitting live from Emure-Ile in Owo, Ondo State. Lassa Fever Half Hour is a bilingual weekly public health awareness program designed to inform, educate, protect, and empower our community in the fight against Lassa fever. Today Episode on Lassa fever shall be focusing on why testing is important in Lassa fever, how Lassa fever testing is done, different type of tests used, why Federal Medical Center, FMC, is the primary center for Lassa fever testing, what the test result means, and how to test results guide treatment. And to do justice to that is no any other person other than Mr. Michael Peter Adekunle, a medical and molecular laboratory scientist with FMC Owo. As we all know, the program is having a feedback segment where our esteemed listeners are expected to join the conversation when the phone lines are open for questions while answers will be provided by our guests. Nǹkan tá à ń sọ látàárọ̀ ni wípé a tún ti dé lénìí o lórí ètò wa, ètò wa, ètò wa, Lassa fever half hour, ibà àkókò ibà ọ̀rẹ̀rẹ̀ half hour. Yẹ ká fi síbẹ̀ yẹ, ibà ọ̀rẹ̀rẹ̀ half hour. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀, ibà ọ̀rẹ̀rẹ̀ jẹ́ nǹkan tí ètò yìí jẹ́ nǹkan tó jẹ́ pé bóyá àti wàá mú sétí gbọ́ yín fún ìgbà fún oṣù mélòó kan báyìí sìn, láti lè jẹ́ ká mọ ìtumọ̀ ibà ọ̀rẹ̀rẹ̀, gbogbo bí ó ṣe àmì bó ṣe ìpanilára ẹ̀, nǹkan tá a lè ṣe ń pa ẹ̀. Ṣùgbọ́n ọjọ́ èní, a fẹ́ sọ̀rọ̀ ń pa bí wọ́n ṣe ń ṣe àyẹ̀wò tí wọ́n bá ní ibà ọ̀rẹ̀rẹ̀, báwọn lọ́dẹ̀ ṣe ń ṣe àyẹ̀wò yẹ, ìyàtọ̀ tó wá wà nínú àwọn ìyà àyẹ̀wò wọn. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀, gbogbo wa la mọ̀ bí Lassa fever bó ṣe máa ń bẹ̀rẹ̀ yẹ ibà ọ̀rẹ̀rẹ̀. A kọ́kọ́ mú bí ibà dání, bá dé ìpele kan, ó yẹ kí ibà ti lọ, kò ní lọ. Tí bá ti rí pé ó ti ń la àti ń pọ̀ ẹ̀jẹ̀ àti ń ṣe kinní kan, gbogbo oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ mọ̀, ó ti ń bọ́ sí nǹkan míì nìyẹn. Lẹ́yìn ìgbà náà lẹ́nìkẹ́, a tún máa wá sọ̀rọ̀ nípa nǹkan tí àyẹ̀wò wọ̀nyí, nǹkan tó túmọ̀ sí. Ẹgẹ́ balẹ̀ jọ síwájú, ẹni tí ó máa yànnà náà lórí gbogbo àwọn nǹkan tí àwọn àfojúsùn wa yìí náà ni Mr. Michael Peter Adékúnlé. Wọ́n jẹ́ àwọn ni wọ́n máa ń ṣe àyẹ̀wò fún àwọn tó bá lùgbàdì àrùn ọ̀rọ̀ Lassa fever àti àrùn míì, ṣùgbọ́n àwọn wọ́n lọ́dìdí ṣètò lórí àwọn tó bá lùgbàdì àrùn Lassa fever. Ẹ má yí kúrò ńbẹ̀, ẹ tẹ́tí sí wa. Láti darapọ̀ mọ́ wa lórí ètò yìí, ẹ máa pè wá fún ìbéèrè yín. Ẹ pè wá sí 08165524699. Gẹ́gẹ́ bá ẹ sọ síwájú tẹ́lẹ̀, ètò yìí jẹ́ ètò tó jẹ́ pé ẹ la lórí ọ̀fẹ́ láti lè béèrè ìbéèrè kankan tó bá rú wa lójú lórí ọ̀rọ̀ ibà ọ̀rẹ̀rẹ̀ yìí. Ẹ bá fẹ́ pè wá tó bá tó àkókò yẹ, ẹ pè wá sí 08165524699. Orúkọ tèmi náà ò dẹ̀ yí padà, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, Akin Adébáyọ̀. Àlejò wa, ẹ káàbọ̀ sórí ètò. Ẹjọ́ ẹ mo ti dárúkọ yín lẹ́ẹ̀kan, ṣùgbọ́n ẹ tún dárúkọ yín lẹ́ẹ̀kan sí káwọn ará ní kọ́ lè gbọ́ yín dáadáa, kọ́ lè mọ̀ pé ẹ̀yin lẹ́ ń sọ̀rọ̀.
All right, ẹ ṣeun, Mr. Akin. Orúkọ mi ni Michael Peter Adekunle, gẹ́gẹ́ bí ẹ ṣe sọ lẹ́ẹ̀kan. I'm representing my able laboratory manager, Mrs. Gbenga Ayeni. Thank you.
Yeah. I would like to ask why testing is important in Lassa fever. Kí ni ìdí tó fi ṣe kókó ká ṣe àyẹ̀wò nípa tí wọ́n bá lùgbàdì àrùn ibà ọ̀rẹ̀rẹ̀?
Okay, thank you, sir. Lassa fever testing is a laboratory processes that we use to find out whether a patient is having Lassa fever or not. Ó jẹ́ ọ̀nà tá a fi máa ń fi ìdí ẹ̀ múlẹ̀ pé à ẹni o, àìsàn tó ń ṣe o, Lassa virus ló cause ẹ̀ o tàbí kì í ṣe Lassa virus. Then ìdí tó fi jẹ́ pàtàkì that why is very important. Number one, treatment, a good treatment, let me put it that way, start from a good diagnosis.
Is that right?
Tí a bá mọ nǹkan tó ń ṣèyàn tá a kàn ń treat yẹ, just like we are wasting our time.
Ká má di pa lọ́n fi oògùn làpálàpá tọ́jú wárápá.
Yes.
Now, bẹ́ẹ̀ from your bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ lẹ́kan, ẹ sọ ẹ ní Lassa fever ó mimic symptoms here from the onset, ó mimic àwọn other infections like bacterial infection, malaria infection, typhoid. A ṣe bẹ́ẹ̀ ni pé malaria ló mú ẹnìyẹn. Á dà pé àwọn máa treat malaria, tí wọ́n bá tètè ṣe test ẹnìyẹn, Lassa fever yẹn, bọ́n ṣe ń lo oògùn malaria fún, tó ń treat malaria fún, kò ní í ṣe pẹ̀lú Lassa virus tó wà lára ẹ̀. So Lassa virus yẹn á máa replicate lára ẹ̀, á máa pọ̀ sí.
A máa pọ̀ sí.
Á máa pọ̀ sí. Tí ò tá a bá tètè find out, ó ti wá lè pọ̀ ju ibi tó yẹ pé ó máa wà difficult to treat. So that is one of the reasons why Lassa testing is very important. Then the second one is this: early diagnosis saves lives.
Bẹ́ẹ̀ni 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 bẹ́ẹ̀ni.
Early diagnosis, oh, it saves life. Then Lassa fever symptoms, mo ti sọ lẹ́ẹ̀kan, mo ní it mimic other infections that ó lè jẹ́ kó ká máa wò pé, ah, ṣé kìí ṣe malaria lélẹ́yìn sí báyìí? So tá a bá tètè ṣe test yẹn. Then the second one is that test help to catch the virus young. Kò tí ì ní jẹ́ kó ti pọ̀ sára ẹni yẹn kó tó di pé a tètè bẹ̀rẹ̀ sí í mọ̀ nǹkan tó yẹ ká ṣe lérí ẹ̀.
Nípa pé tí wọ́n bá ṣe àyẹ̀wò nìyẹn o.
Mọ̀ ìgbà míì tíyàn bá ṣe àyẹ̀wò, a ti kọ́kọ́ waste time lọ, a máa ṣe wrong, the one we call wrong treatment. So a máa ṣe wrong treatment lọ, a ti kọ́kọ́ ṣe àwọn nǹkan, a ti náwó ànádànù tí ò yẹ kó ná for treatment. Then e guide public health response.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàlàyé ẹ̀ dáadáa.
Now, for example, in 2018, there was a serious outbreak of Lassa fever in Owo here, a serious outbreak. Now, serious outbreak yẹn, kí la báwo la ṣe mọ̀ pé outbreak wà? Ṣíṣe àyẹ̀wò. Ìgbà tá a ṣe àyẹ̀wò, tá a rí pé, ah, ẹnì positive, àtúnṣe ẹlòmíì, a rí pé ẹnì positive. Láàárín ọjọ́ kan, àti ní bí five positive, àti ní bí 10 positive. So á jẹ́ kí ìjọba àti Federal Medical Center Ọ̀wọ̀ àti àwọn other partner wọ́n mọ̀ pé, ah, something need to be done about this disease. That is why mo fi ní ó máa ń guide the public health response. So because the data will generate, a fi jẹ́ ká mọ̀ pé, ah, in this particular area o, there is what we call outbreak of Lassa, and a fún wa, a fún yàn ní àti plan, a help àti plan on how to quickly curb it, débi kó má dà pé bóyá a wá da nǹkan tí ọwọ́ yàn ò ní lè ka mọ́. Thank you. Then again, ṣe rí ìgbà míì tíyàn bá lọ sí ilé ìwòsàn, tó bá lọ ṣe test, tí ò bá ti positive, ẹlòmíì, especially tó bá jẹ́ test tíyàn sanwó sí, á rò pé bóyá òun waste owó, but kò waste owó because ó ti rule out.
Nǹkan tẹ́ sọ jẹ́ kí n rántí ọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀ láàrin mi àtèèyàn kan.
Yes, sir.
Ìgbà tí ìyàwó mi ni a gbé lọ, ó ṣáà ń ṣe bákan, a lọ ṣe test. Bàtà wa ń ṣe bákan, wọ́n á ní pé káwọn adúgbò pàtó lọ ṣe test pé kò rí bí Bí ó ṣe rí.
Bó ṣe rí.
Wọ́n á rò pé a waste owó, a waste owó. So ẹ jọ̀ọ́, ẹ máa sọ̀rọ̀ yín.
Now, ẹ tó tẹ́ ẹ bá ṣe test, tó bá come out negative, tó yẹ pé kì í ṣe nǹkan tẹ́ tí doctor rò pé bóyá ó jẹ́ ló come out, or kì í ṣe pé, ah, at least ẹ ti rule out yẹn. Let's for example ń sìn báyìí pé kéèyàn sick, ah, ẹnìyẹn ó ti bẹ̀rẹ̀ sí í pọ̀ ẹ̀jẹ̀, àwa rò pé, ah, bóyá ẹ Lassa fever ni. Then ẹ lọ sí lab, at the end wọ́n ṣe, wọ́n ní kì í ṣe Lassa fever. Ọkàn yẹn á kọ́ balẹ̀ náà pé eléyìí ò kì í ṣe Lassa fever. Then ó ní bí èèyàn ṣe máa sick tó yẹ pé tó bá lọ sí private hospital, attention tó máa fún tán báyìí tí rí result pé bóyá kì í ṣe Lassa fever, attention tó máa fún ó máa wà reduce, because if they don't have all the equipment that it take to attend to Lassa sample, tí wọ́n báyìí tí rí negative result, ẹ̀rọ máa wà wọ́n pé, ah, tá a bá fọwọ́ kan ní ìjùbá yìí, kó má lọ dá pé ó kun rọ̀ wá. So ó máa affect the attention in the.
Ẹ ṣé gan, àlejò wa. Gẹ́gẹ́ bí mo sọ síwájú lẹ́ẹ̀kan, àlejò wa, Mr. Peter Adekunle, is a medical and molecular laboratory scientist pẹ̀lú FMC. Gẹ́gẹ́ bí mo sọ, ẹ̀yin aráalé, láti lè pè wọlé kẹ́ lè béèrè ìbéèrè kankan yòówù ó jẹ́ nípa Lassa tó bá ń rú yín lójú, nọ́mbà náà ní 08165524699. Má pè lẹ́ẹ̀kan sí 08165524699. Wọ́n fẹ́ béèrè ẹ̀, àlejò wa.
Okay, sir.
Why tó jẹ́ pé FMC òun gangan ni primary care center fún Lassa fever testing?
Thank you so much, sir. Number one, FMC Owo has a designated Lassa fever testing center and even treatment center. Wọ́n fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ bẹ́lẹ̀ ni.
Ọkọ̀ méjì pọ̀ lẹ́ẹ̀kan náà.
Yes. Testing center wà, treatment center wà. Tẹ́ bá wá sí FMC Ọ̀wọ̀, ẹ rí i pé kò jìnnà síra. Ilé àfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ bẹ́lẹ̀ ni. Now, number one, This testing center kò ju márùn-ún nínú gbogbo Nàìjíríà.
Márùn péré?
Yes.
Ní gbogbo Nàìjíríà.
Márùn péré ní gbogbo Nàìjíríà, kò ju márùn-ún gbogbo Nàìjíríà. Number one, ìkan wà ní Irrua Specialist Hospital ní Edo State.
Edo State, okay.
Now, ìkan wà ní Ebonyi State, Ekwueme Federal University Teaching Hospital, Abakaliki in Ebonyi State. Ìkan wà ní Bauchi, then ìkan wà ní Abuja, then àwa ní ìkan sí FMC Ọ̀wọ̀ nbí. Now, tẹ́ bá wò pé àwọn state tí mo kà sílẹ̀ yẹn, ẹ rí pé kò sí lẹ́kìtì.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run fẹ́ bẹ́ẹ̀.
Now, kò sí ní Ìbàdàn ní Ọ̀yọ́ State, kò sí ní Ọ̀ṣun State, kò sí ní Kwara State. Then in Ondo State, kò sí ní any other place ní Ondo State yàtọ̀ sí Federal Medical Center. Now, ìdí tó fi rí bẹ́ẹ̀ ni pé àwọn nǹkan tá a need, àwọn personnel tá a need, àwọn resources tá a need àti ṣe Lassa fever test is they are expensive. They are expensive, they are hard to get. Okay, now, if not for the help of Federal Medical Center one and partners like Alima and NCDC tí wọ́n kóra pọ̀, like, because when we saw that the cases tó ń wá láti Ọ̀wọ̀ ó pọ̀, so they decided that, okay, let's have a center in Ọ̀wọ̀ here so that at least early diagnosis ká lè ṣe máa get ẹ̀. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ń sìn báyìí, tá a bá gba sample ń bí, tá a bá suspect, a gba sample ń bí, a máa gbé lọ sí Irrua. Ìgbà míì kí result tó dé, ó ṣeé ṣe kí ẹnìyẹn ti kó ti lọ.
Ẹ máa fẹ́ béèrè báyìí sí, ẹ mọ̀ pé Ọ̀wọ̀ la wà báyìí sí.
Bẹ́ẹ̀.
Ẹ dẹ̀ sọ báyìí sí pé pẹ̀lú nǹkan tó kà jáde báyìí sí ní gbogbo South West, nígbà ní ṣe mistake, Ọ̀wọ̀ nìkan ó dàbẹ̀ ni pé diagnosis and medical facility yẹn wà.
Bẹ́ẹ̀.
Olótù, mo ní olótù, àlejò wa, táwọn bá lùgbàdì ẹ̀ ní bóyá Èkìtì, Ọ̀ṣun àbí Ọ̀yọ́, báwo náà ṣe fẹ́ ṣé ètò yìí ṣó ń dé àwọn ibi tá à ń sọ wọ̀nyí ṣá?
Bẹ́ẹ̀, gbogbo sample tá a máa ń receive ní lab wa, ó ń wá, ìmíì wá láti Èkìtì, ìmíì wá láti Ọ̀ṣun State, ìmíì wá láti every part of Ondo State.
So wọn náà wọ́n mọ̀ pé Center yẹ Ọ̀wọ̀ nìkan ló wà.
Yes. Gbogbo wọn ló mọ̀ pé center yìí, Ọ̀wọ̀ ló wà. And ìdí tó fi wà lọ́wọ̀, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, in this our local government, in this Ọ̀wọ̀, in this Ondo State especially, this our local government, we have high cases of Lassa fever.
Ok, ó wọ́pọ̀ bíbá yìí.
Ó wọ́pọ̀, ó wọ́pọ̀ níbí. Though ní year yìí, a rí high cases náà from Akure. We have seen high cases from usually be in Oka, Owo and environment. So, but these days, a rí very high cases from Akure. So in which that gbogbo wọn máa kó sample wá sí ọ̀dọ̀ wa níbí, a dẹ̀ máa run ẹ̀. So tá bá ti confirm pé, ah, ẹni positive o, tí patient yẹn ò bá ti sí ní FMC Ọ̀wọ̀, a máa tètè pè wọ́n yá, ẹ máa gbẹ́ nìyẹn bọ̀ lọ́dọ̀ wa. So bọ́ǹdẹ̀ ṣe ń treat ẹ̀ nìyẹn, wọ́n tún máa ṣe àwọn follow up test in that lab which other lab cannot do. So they will be doing other follow up tests tí tá a máa fi hàn pé, ok, oògùn tá à ń lò ó, ó ń ṣiṣẹ́ fún ẹni o àbí kò ṣiṣẹ́ o, ọ̀ tí tá a máa hàn pé, ok, Lassa fever yìí o, ó ti kúrò lára ẹni, then tá a fi discharge ẹ̀.
Ẹ ṣe gan, àlejò wa. Àmọ́ wọ́n fẹ́ béèrè lẹ́ẹ̀kan sí pé Lassa fever tá à ń sọ̀rọ̀ yìí, kí ni báwọn náà ṣe ń conduct test yẹn, báwọn náà ṣe ń ṣe àyẹ̀wò Lassa yìí gan, Lassa fever, báwọn náà ṣe ń ṣàyẹ̀wò Lassa fever yìí?
Ok, ẹ ṣe. Ẹ tí èèyàn bá sick, for example, tí doctor ti suspect pé, ah, this person might be having a Lassa fever, wọ́n máa gba blood sample ẹ̀. Then this blood sample also have to be taken by professionals because only a strict way of packaging it to our lab. Tó bá ti send ẹ̀ sí ọ̀dọ̀ wa.
Ẹ má bínú, báwọn náà ṣe ń ìbí kọ́ gbẹ̀jẹ̀ kan dẹ̀ send ẹ̀ ní.
Ẹ ó yàtọ̀, ṣé wọn pé Lassa fever ó wà highly infectious. Ó wà highly infectious.
Kí ẹ má lọ kó àrùn nípa tó ti ń gba ẹ̀jẹ̀.
Yes, èèyàn gbọ́dọ̀ múra bó ṣe yẹ kó ṣe múra. Tó bá dẹ̀ ti gba ẹ̀jẹ̀ yẹn tán, ó gbọ́dọ̀ package ẹ̀ bó ṣe yẹ kó ṣe package ẹ̀ so to avoid spillage.
Anyway, ẹ mọ̀ pé a sọ pé medical laboratory náà, molecular laboratory and medical laboratory.
Bẹ́ẹ̀.
Ó dà pé ẹ̀yin máa ń gba ẹ̀jẹ̀ wọn yẹn.
Ẹ a máa ń gbà sometimes náà, àwọn doctors máa ń gbà. Àwọn nurses tó ti wà train náà máa ń Wọ́n máa ń gbà.
Máa ń gbà.
So tó máa ti gbà bẹ́ẹ̀ yẹn, wọ́n á send ẹ̀ sí lab. So in the lab, we do what we call inactivation of that sample. We also do what they call extractions of RNA from that sample. Then We do what we call preparation of reagent and addition of the extracted RNA to the reagent that we have.
Ẹ má bínú, ṣe lè jẹ́ kó lè yànnàná ẹ̀ díẹ̀ ní Yorùbá?
Ok, nǹkan tí mo ń sọ ni pé tí tó máa ti gbé sample yẹn dé ọ̀dọ̀ wa, àwa la mọ bá a ṣe máa process sample yẹn tí a fi mọ̀ pé ok, result yìí o, Lassa virus ó wà nínú ẹ̀ tàbí kò sí nínú ẹ̀. But method tá ń lò tó jẹ́ bí gold standard method, òun náà ń pè ní RT-PCR, reverse transcriptase polymerase chain reaction.
Yẹ sọ Yorùbá o.
Ìyẹn máa lè dé àti sọ Yorùbá.
Kò sí wàhálà.
So wọ́n pè ní reverse transcriptase polymerase chain reaction. Method ni tá a fi máa ń a ti máa kọ́ ti extract RNA tí mo ń sọ ń sìn báyìí. Ó dàbí bí genetic material tó tí virus yẹn ní ni. So tá a bá ti extract ẹ̀, tá a bá ti extract RNA virus yẹn, tá a wá amplify ẹ̀, so machine polymerase method yìí, ó máa amplify RNA yẹn tí a máa fi rí i pé ẹni ó ní virus inú tàbí kò ní inú. Ṣó ti yé yín sìn báyìí? So kì í method yẹn, kì í language yẹn kì í ṣe nǹkan tí mo lè sọ ní Yorùbá much. So that's bá ṣe ń ṣe nìyẹn actually.
Ẹ ṣé gan, àlejò wa.
Yes, sir.
Ẹ jẹ́ báyìí sọ, ẹ̀yin aráalé, òun lẹ tún ń gbọ́ yìí o. Tẹ bá ti rí pé aráalé yín kan bóyá rẹ̀ ò yá, tẹ́tí lóríṣiríṣi ẹ̀wọ̀n pé kọ́ lọ́n ṣàánú pé bí tá a wà yìí, bí tá a ti bára wa yìí, àmọ́ bá ṣe tè ń gbọ̀nà káńtà lọ, tá a sáré ṣàṣàpọ̀, tá a sáré lò, tára wa tún yá. Tẹ bá rí pé ẹ ti ṣàṣàpọ̀ tára ẹni yẹ ò yá, ẹ jọ ẹ lọ fún àyẹ̀wò ká lè mọ̀ eléyìí tó ń ṣe, kó má jẹ́ pé ẹni tẹ́ ẹ̀ ń lògùn orí fífọ́ fún, ibà ọ̀rẹ́ ló ń ṣe. Ẹ ṣé gan. So àlejò wa, yíba yín sọ, ẹ jọ, mo fẹ́ kẹ́ ẹ tún bá wa yànnàná ní ráńpẹ́ àwọn oríṣiríṣi àyẹ̀wò tó wà nípa ọ̀rọ̀ Lassa.
Yes, sir. Ok, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, RT-PCR yẹn òun ni gold standard. Ó wà more sensitive, ó wà more specific. Now, àwọn method míì náà tún wà. Nǹkan wà tí wọ́n pè ní antigen ELISA. Ìkan náà wà tí wọ́n pè ní serology method tó ń fi ń check nǹkan tó ń pè ní IgG and IgM. IgM yẹn bí, ok, ẹ jẹ́ n ṣàlàyé ẹ̀ bẹ́lẹ̀. Now, PCR, RT-PCR ìyẹn máa detect genetic product virus yẹn. Now, ELISA IgM and IgG, ìyẹn ni pé ṣe mọ̀ pé bọ́lọ́run ṣe dá wa, àgọ́ ara wa ó ní defence mechanism. Tí àìsàn bá wọ ara yàn sìn báyìí, ó ní defence mechanism tó yẹ pé ara wa máa produce against àìsàn yẹn. Now, tí defence mechanism yẹn wa tí ò bá wá lè borí àìsàn yẹn, táwa dá pé ẹnìyẹn ó sick. Ìgbà míì wà tó yẹ pé ẹlòmíì máa wà infected, defence mechanism ara yẹn ló máa fight yẹ, àtẹ̀wá nímọ̀ pé ó ní Lassa virus yẹn. Ṣó ti yé yín sí? And those defence mechanisms are specific. Now, when I mean specific is this: eléyìí tó máa defence mechanism tó máa wá against malaria, ó yàtọ̀ sí defence mechanism tó máa wá against Lassa virus. They are specific. Now, tá a bá ṣe àyẹ̀wò tí a rí defence mechanism, ó kàn án pé ká bọ́ síta ń sìn báyìí, ká wá rí àwọn ọlọ́pàá tó pọ̀ síta, a máa wò pé ìkọ̀kan ṣẹlẹ̀. Ìṣẹ́dá pé maybe there is a crime, that's why tí a fi rí àwọn ọlọ́pàá tó pọ̀ síta. Now, tá a bá wá rí àwọn antibodies wọ̀nyí nínú ẹ̀jẹ̀ patient, ó mean pé something nìkankan, virus yìí ó ti wá attack, òun ló fà á tí àwọn antibodies wọ̀nyí tí wọ́n fi jáde síta. Ṣó ti yé yín sìn báyìí? So ìyẹn ni ti àwọn ELISA method yẹn. But eléyìí tó wà gold standard tá à ń ṣe fún patient tá a bá fẹ́ mọ̀ bóyá ó ní àìsàn yẹn tàbí kò ní, òun ni reverse transcriptase polymerase chain reaction tí mo sọ lẹ́ẹ̀kan yẹn.
Ẹ ṣé gan, àlejò wa.
Ẹ ṣé sir.
Mo tún fẹ́ béèrè pé tá bá ṣàyẹ̀wò yìí tán, báwo ló ṣe máa wá tọ́ wa sọ́nà nípa ìtọ́jú?
No, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, mo sọ lẹ́ẹ̀kan, mo ní ilé ìtọ́jú wa, ibi tá a ti ń tọ́jú àwọn oníwòsàn àti ti lab, ó yàtọ̀, ó fẹ̀gbẹ́ jọra ni.
Kò jìnnà sí ibi tá a ti ń ṣe àyẹ̀wò. Fẹ̀gbẹ́
Now, tá a bá ti ṣe ìyẹ̀wò tá a rí pé ó positive, A máa send the result sí doctor tó request fún. Of course, wọ́n á pe patient yẹn, ó máa wá sínú ward. So tó bá lè ti dénú ward, treatment will start as early as the patient arrive. The statement the ó máa bẹ̀rẹ̀. Then á tún help wa àti trace àwọn contact patient yẹn, àwọn èèyàn tó ti fọwọ́ kan patient yẹn bóyá ìgbà tára ẹ̀ ò yá. So I put wọn on surveillance. Oh, between 2 to 21 days, if you are not if you feel have any symptoms, come for test. Ṣé ti yẹ yín sìn, right?
Bẹ́ẹ̀ni.
So àwọn àyẹ̀wò yẹn, ó máa ń jẹ́ kí a tètè mọ nǹkan tí ó máa ń jẹ́ kí doctor tètè mọ nǹkan tó ń bá deal. Àyẹ̀wò yẹn náà á tún jẹ́ kí doctor mọ bí àìsàn yẹn bó ti ṣe pọ̀ tó sínú ara ara ẹnìyẹn.
Ó dàpọ̀ nípè.
Ẹ ṣé.
Hello.
Hello.
Hello, ẹ jọ̀ọ́, lórúkọ yín, bílẹ̀ tí ń pè o.
Dami ló ń pè látọ̀wọ̀.
Ok, ẹ jọ̀ọ́, kí ni ìbéèrè yín o?
Ẹ kú ètò ta o, a kí alàgbà Michael, ẹ kú ètò. Ìbéèrè mi ni pé ìgbà tó sọ pé a lè wá ṣe àyẹ̀wò ní FMC, a dẹ̀ lè lọ ní ìgbàkúgbà ìgbà tó bá wù wá. Mo fẹ́ béèrè pé, like, ṣé pèsè pé à ń sanwó fún àyẹ̀wò yìí? Gbogbo jọ nǹkan tó máa wọ́n díẹ̀ o pẹ̀lú nǹkan tó ti kà kalẹ̀ yìí.
Ok, kò sí wàhálà, wọn á dá yín lóhùn sí i. Ẹ ṣé jọ. Ok, ọ̀nà béèrè yẹ.
Ẹ ṣé sà. Ṣe rí treatment of Lassa fever àti test yẹ, òótọ́, tá a bá ní kí a máa sanwó ẹ̀, majority of us in this locality will not be able to afford it. Àwọn èèyàn ìbá ti kú tán. Ṣe rí test yẹn àti treatment yẹ, ọ̀fẹ́ ni ní Federal Medical Center Ọ̀wọ̀. We have partner to collaborate pẹ̀lú FMC management láti make sure pé àwọn èèyàn gba treatment yìí lọ́fẹ̀ẹ́ láìsan kọ́bọ̀. Àti ṣe test yìí o, kò sanwó test. Àti tó bá ti find out pé ó ti wà positive, tí wọ́n ti admit ẹ̀ náà, kò sanwó, kò sanwó oògùn kankan, kò sanwó. In fact gan, wọ́n á tún fún wọn lóúnjẹ nínú wọ́ọ̀dù yẹn.
Oúnjẹ tó wà ń bẹ̀?
Yes, wọ́n á tún fún wọn lóúnjẹ nínú wọ́ọ̀dù yẹn tí wọn ò tún ní sanwó, tí wọ́n á fi ṣètọ́jú ẹ̀ tá a fi wà ókè. Ẹlòmíì gan, case ẹ̀ máa wà complicated tó yẹ pé á ti affect kidney ẹ̀, á ní ìdí pé kí wọ́n ṣe dialysis. Gbogbo wa la mọ̀ bí dialysis ṣe wọ́n ní Nàìjíríà, but gbogbo dialysis yẹn, ọ̀fẹ́ ni, kò sí pé ẹnì kankan sanwó kankan.
Ẹ ṣé gan. Ẹ wo, àkókò tí kò wá ń pápá mọ́ra. Ẹ jọ, ìmọ̀ràn wo lẹ lè gba àwọn aráalé nípa ibà ọ̀rẹ̀rẹ̀?
Now, nǹkan tí màá sọ ni pé ṣe rí self nǹkan tó máa ń pa, tó máa ń fà á tí ibà ọ̀rẹ̀rẹ̀, èyí tá a pè ní Lassa fever yìí, tó fi máa ń pa àwọn èèyàn ni pé tí wọn ò bá tètè mọ̀ pé Lassa fever làwọn ní. Ẹlòmíì, kó tó di pé wọ́n dé ọ̀dọ̀ wa, á ti wọ̀ wọ́n lára, á ti wọ̀ wọ́n lára. So treatment yẹn máa ti wá wà difficult. So ìmọ̀ràn mi ni pé àwọn èèyàn tó bá rí pé àwọn èèyàn sick, ẹ gbé wọn lọ hospital, ẹ jẹ́ kí wọ́n tètè yẹ̀ wọ́n wò, kí wọ́n tètè mọ̀ bóyá àìsàn Lassa ni, so that early treatment can start. Thank you.
Ẹ ṣé gan, àlejò wa. Òun lẹ́tún ti gbọ́ ẹ ní ètò ti ọjọ́ òní o. Gbogbo bí ọ̀rọ̀ ibà ọ̀rẹ̀rẹ̀ bó ṣe ń jẹ́, àyẹ̀wò àti ìtọ́jú. Èèyàn kan béèrè dákọ̀ pé ṣé ọ̀fẹ́ ni? Òun lẹ ti gbọ́ yẹ, ọ̀fẹ́ ni gbogbo nǹkan tí wọ́n kà lẹ̀. On this note, I want to say a very big thank you for the